Ti ara tí ò ṣe ti ẹ̀mí, O lè gbọ́ pé dúró, kò tí tásìkò.
you will never hear "wait." God may be saying, "Change."
Ọlọ́run lè máa sọ pé yí padà.
And because you are not a man that is attuned with the spirit things,
Tó pé ọ̀dọ́ ti ẹ̀mí, o lè gbọ́ ohun tó ń sọ.
you may not know.
O lè má mọ ohun tó ń sọ.
Do you know the what's the word now? Breakthrough of some of you are not in Oshogbo.
Ṣé ẹ mọ̀ pé ṣé ọ̀pọ̀lọpọ̀ wa ló mọ̀ pé èyí tó máa mú ọ lọ àlùyọ ó lè má sí nílùú Òṣogbo?
And some of you will think that it is Oshogbo that I have my
Pé ibi tí mo ti láti ní àlùyọ lélẹ́yìí nílùú Òṣogbo yìí.
Some people think until they get to Lagos, they cannot have breakthrough.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ yóò pé tí bá tí lọ sẹ́kọ̀ọ́ mi ò lè ní àlùyọ.
And what is acceptable in heaven is that stay in Ikirun, stay in Ilisha, and that is where you will have your breakthrough.
Ọdún ẹgbẹ́ tí ó tọrọ fọwọ́ sí pé kó wà ní ìlú Ìkìrun tàbí kó wà ní ìlú Ìlíṣà, ìyẹn ló máa mú ìmúṣẹ wá fún ìran rẹ.
Hallelujah.
Hallelujah.
Some of us have fought somebody, I mean our angel.
Ọ̀pọ̀lọpọ̀ ara ti bá àwọn áńgẹ́lì wa jà.
Some of us are not greeting our angels.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tẹ̀ tí ó ti ń bá àwọn áńgẹ́lì wa yóò
The person that is acceptable in heaven to bless you,
Ẹni tí Ọlọ́run ti bùkún fún láti bùkún, tí Ọlọ́run ti yàn láti bùkún ọ, ẹ̀hún kí sọ́dọ̀ ọ̀tá.
you are not greeting him. Ẹ má bínú, I will bring it here today again.
A tún sọ síbẹ̀.